Níbi tí dídìrín bẹ lára ọ̀pọ̀lọpọ̀ yín dé, ẹ̀ ń tẹnu mọ́ pé Muyideen ní fọ tọ́lẹ̀tì torí wọn lẹ́gbàá tó wí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bùn lówó nílùú Èbó ṣe é mọ́sẹ́ táwọn ṣe tí wọ́n fi ń ṣàánú. Ẹni tí ń tọ́jú arúgbó bẹ́nu wọn, ẹni tí ń fọ tọ́lẹ̀tì bẹ́nu wọn, ẹni tí ń dènà pé arúgbó bẹ́nu wọn. Owó yìí ni wọ́n ń sẹ́ǹdì sóhun. Ìwọ lẹ́gbàá nígbà tí Muyideen tí ó lọ sọ́dọ̀ àwọn human rights ipe ẹ bá ń sọ fún ìyàwó mi o, kọ́ máa bọ̀ lé ibi àbá ń gbé lòun ẹnu gbé, ṣé kò sọ fẹ́yìn àfa rẹ̀ kó tó lọ.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Bákan náà bólúbàdàn bá wọ ní kọ́ ọmọ ẹgbẹ́ bàbá ìyálà yẹn tó ń ṣe, ẹ bá mi sí àpọ́gámù yìí, ẹ jẹ́ súré fún lẹ́gbàjẹ́. Àkókò tí mo ní òtó nǹkan torí pé kì í ṣerú lẹ́gbàá yìí nírú owó torí rẹ̀ sí tìyà ó ti bọ́. Mélòó lára rẹ̀ ìwọ àti tani pẹ̀lú tani níwájú tani. Ẹ jẹ́ bá mi sí àpọ́gámù yìí, ẹ bá mi sí àrẹ̀kọ́dọ́dọ̀ lẹ́gbàá alábòsí. Mo rí láìfọ, ẹ jẹ́ bá mi invite àwọn èèyàn, ẹ jẹ́ play ọ̀rọ̀ rẹ̀ fún yín, ẹ jẹ́ play rẹ̀ fún yín náà.
Islam tiwa.
Ẹ máa gbọ́.
Ẹ tó sì rí àwọn mùsùlùmí tó ti wọ́ lọ ṣọ́ọ̀ṣì ẹ̀. Ẹ̀yà túbẹ̀ ẹ̀ gbọ́ o, ọ̀rọ̀ Muyideen ló ń sọ o.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ o.
Muyideen, ẹni tó ti gba Islam, ó ń pèsè àwọn Kírísítẹ́nì, ẹ máa gbọ́ tó padà ṣẹlẹ̀.
Àwọn àna rẹ ní ọmọ lọ sọ́dọ̀ bàbá ìyàwó ẹ, lọ́dọ̀ ìyá ìyàwó ẹ, kọ́ ọ̀dẹ̀ kó àwọn fámìlì rẹ dání. Ọ̀rọ̀ bá bí omi. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ kẹ́ ẹ lè mọ̀ yín pé fúnra lẹ́gbàá òun ló pe ṣoṣo, òun ló kọ́ lu nọ́mbà mi. Bàbá wa Ìmáàmù Ṣàfí àfàgbà wọ́n ti sọ nínú ọ̀rọ̀ wọn pé ìsáànàtàkà ṣẹ̀fíhù fàlà àtújìbùhù wàhálà irú mi ní ìjà bá ti sùkùtù wàhálà irú mi ní ìjà bá ti sùkùtù. Wọ́n ní tí ẹ̀gọ́ èèyàn bá ń sọ̀rọ̀ ẹ má dá lóhùn. Ìsáànàtàkà ṣẹ̀fíhù, ẹni tó fọ́nú tó fọ́ra, ẹni tó ponú tó tún gbé mu nírú lẹ́gbàá yìí. Òríjìnà ẹ̀dọ̀ kí dìdìrìn ẹni tí ọ̀rẹ́ níbi tí ọ̀sà sọ ọ̀rẹ́ lọ́rùn ẹ̀. Bàbá àfa àgbà, ìmáàmù àgbà, ìmáàmù Ṣàfí, wọ́n wá ní ìṣáànà tákà ṣẹ̀fíù bírú dìdìrìn ẹ̀gọ́ òpònúrú lẹ́gbẹ̀ẹ́ ìbá ń sọ̀rọ̀ nípa arúgbó ìfọ́lá àtúnjìbù ẹ gbọ́dọ̀ fún lẹ́sì wàhálà ìrún mí ìjà àbá ti ìsùkù. Inú tí ń bí ẹyẹ inú yẹn ló máa bí ẹ pa. Ṣáàrò ipá wa máa èmi ò lè dúró lọ́fíìsì àbòsí tí ẹ dúró sí. Ìwọ lẹ́gbàá tó rí ẹ bá pẹ́, mo fẹ́ kó ojúwe alùsùnà méjì ọ̀ mẹ́ta tó dá sí ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel. Àwọn èyí tó ponú nínú yín ni ó dá sí. Dèdèrè amukun mẹ́kọ inú yín ló máa dá sí. Àwọn tó jẹ́ pé wọ́n ní ẹ̀kọ́ tí wọ́n dẹ̀ gbọ́ àgbọ́yé tí jẹ́ Islam, wọ́n ní dá sí ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel torí wọ́n mọ̀ pé kì í sọ̀rọ̀ ẹ̀sìn lọ́pàá wọn pọ̀. Wọ́n dẹ̀ ní fọ́lù ẹ̀yìn dìndìnrìn tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ náà dọ̀rọ̀ ẹ̀sìn. Òpònú tiẹ̀ ìwọ lẹ́gbàá tó bá jẹ́ pé n tó òkè yí ọ, àmọ́rọ̀ rí odò mi. Ìlú onímọ̀ ní ìlú Ẹ̀gbá, ìlú àwọn èèyàn ńlá ni, ìlú yáyì ni. Àmọ́ bírú rẹ̀ ṣe jí àsáwọ̀ ní Ẹ̀gbá, ó jẹ́ ntọ́jẹ́ wọ́n dáàbò fún mi. Àsáwọ̀ ni ẹ́, àsáwọ̀ ni ọmọ ẹlẹ́gbàá yìí. Inú ìlú tó mọ pàtàkì èèyàn ìlú Ẹ̀gbá wà, nínú ìlú tó ní rẹ́spẹ́tì nílùú Ẹ̀gbá wà, ìlú tí àwọn ọlọ́lá ń bẹ́ńbẹ́ nílùú Ẹ̀gbá. Àmọ́rù rẹ̀ yìí kẹ̀ńdánù rẹ̀ sì ni ẹ́.
Ẹ máa gbọ́n tí dídìrín plé ọ̀rọ̀ mi sí, àmọ́ inú mi dùn pọ̀ sọ ìṣòro tó ní. Bọ́lájí Mikael àbúrò ní sẹ́yìn. Ó ń sọ yín pé ìyàwó burúkú ni wọ́n fún Muyideen. Ẹ̀yẹ wo ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ yọ tó bá jẹ́ pé n tó kéye ṣé sẹ̀ríà alukuriani gẹ́gẹ́ só ní ká máa bú ọmọ làkejì pẹ̀lú èpè tó ń fi ránṣẹ́ sí ọmọ ọlọ́mọ yẹn. Ìyàwó Muyideen ni àwọn òbí kan ni wọ́n bí. Tó lè bẹ́ lọ́hùn kí wọ́n máa fi ègún burúkú tó fi ránṣẹ́ sí ọmọ tiẹ̀. Ìwọ àdánwò ní Islam yìí. Lẹ́gbàá problem ló jẹ́ fún Islam. Ẹ̀yin yìí ọ̀pọ̀lọpọ̀ yìí náà lẹ sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí lẹ sọ wọ́n di ìkàdàkúdà. Àìmọye mùsùlùmí mi ti gba ṣọ́ọ̀ṣì lọ nítorí pàfọ́mántì ẹ̀yin wèrè yìí náà ni. Àìmọye mùsùlùmí tó ti lọ kú aṣọ ẹ̀kú eégún bàbá rẹ̀ nítorí pàfọ́mántì ẹ̀yin wèrè yìí náà ni. Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yóò dìjà. Ọsọ pé ọmọ ìyá rẹ ni Muyideen, Muyideen ní chájà. Ṣé ojú rẹ fọ́? Wọ́n kí òwú elépo bọ etí ẹ lọ́jọ́ tí Àgbàlá Gabriel rí níbi títí ń kiri chájà. Kí ló dé tó bóde kó aṣọ ẹ̀pọ̀ ọmọ ìyá rẹ tó sọnù rè kó o lọ gbà lójú ẹsẹ̀ kó tó di pé wọ́n dáwọ́ fún ìwọ ẹlẹ́gbàá dìdìrì yìí tó o sórí bí apò ọ̀bẹ pẹ́. Ibi ọ̀rọ̀ rẹ̀ ò ti jọ mí lójú. Gbogbo àwọn akẹgbẹ́ tí wọ́n bá fẹ́ ṣe dá wà, ẹni tí ó bá wé láwà ní yóò dé fìlà. Gbogbo aráyé náà mọ̀ yìí pé ibi ìyá jí ọ́ dé tó sì tán ọ́ dé, ó tún rówó ra fìlà. Olórí burúkú ọ̀dẹ̀ lè mọ iye olórí rẹ. Ẹni tó ní aṣọ yìí lórí kọ́ kò ní mọ pàtàkì. Ẹni tí ò ní ò ní mọ pàtàkì ẹni tó láṣọ yìí lórí kọ́. Ẹni tí ọ̀rẹ́ níbí kò lè mọ iye ẹni tọ́rẹ́ níbí. Ìwọ lẹ́gbàá àbọ̀ ọmọrú ẹni tó fẹ́ máa bá sọ̀rọ̀ ni. Sùmùràtì ni mùmínì ni mí, ọmọ bàbá àgbàlagbà jẹ àgbà ni mí, tí mo dẹ̀ jí ojú létàrà tí ẹ̀rù ẹnì kankan ò ní bà wá láti sòótọ́ ọ̀rọ̀ fún, tẹ́rù ẹnì kankan ò ní bà wá láti kojú ẹ̀, àfẹni tí ó bá tẹ ìlú ọkà wa mọ́lẹ̀ lókun. Ókè, ẹrù pé mi máa gba ìdúró lọ́fíìsì àbòsí. Ọ̀rọ̀ ẹ̀sìn ìkọlọ́dà Àgbàlá Gabriel àti Muyideen papọ̀. Mo tún tó wí bẹ́ẹ̀ nìkan nu yín bá tó jáde tẹ́ ẹ sọ̀rọ̀ Àgbàlá Gabriel máa kó bò yín. Ìwọ lẹ́gbàá ọyá bọ́ bí jẹ́ kí n sọ abala bí tó o ti gọ̀ tó o ti ponú tí di ti ń bóde lára rẹ. Ìlara ìlara ìlara. Àlẹ́ àṣìdù láyà sùdù. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní gbogbo oníkẹta gbogbo ẹ tí bá ń bínú oríire ọmọlàkejì, Ànábì ní kò ní soríire. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tí bá ń bínú oríire ọmọlàkejì, Muhammad ní kò ní soríire. Ànábì ní ò ní soríire. Ó bọ́ọ̀dẹ nísìn, òun ṣépè fúnyàwó Muyideen lẹ́nu tiẹ̀. Ṣé ìwọ ń sọ gbàgbé páwọn kan ni wọ́n bí? Ọjọ́ tí wọ́n ń sọ lọ́nà láìpẹ́ Muyideen ti rí yàwó, kí ló dé tó lọ fọ ọmọ rẹ kan fún ìwọ òpònú dìndìnrín yìí? Irúgbẹ́ tó kó wà ní onítùmọ̀. Àwọn ọmọ yahoo lè ń dárúgbẹ́ sí o. Irúgbẹ́ pọ̀ ní gáràjì o. Àbẹ́tẹ̀ tí wọ́n ti ń tagbó irúgbẹ́ pọ̀ ń bẹ́ o. Ọgbọ́n irúgbẹ́ pọ̀ láàrin àwọn ọlọ́kadà o. Irúgbẹ́ pọ̀ lórí fídíò. Àwọn tí ń gbá bọ́ọ̀lù náà dárúgbẹ́ sí. Gbogbo ohun tó kó àánú, ètò kó àánú, irun tó kó àánú bí ìgbàdo yẹn, bí ètùtù ìgbàdo kò nítumọ̀. Kò nítumọ̀. Sọ̀rọ̀ ẹ̀sìn lọ́pàá Muyideen àtàgbàlá Gabriel pọ̀ ni. Àfààní látàsílì mọ́nà ìsámá kúntà mùkítàdìrà fàṣọlẹ̀ mùtẹ̀rìjú òkúbáwí là nẹ́dàmì tànámù àyìnẹ́kà wálé màsílùmù mùtẹ̀bíù tẹ́tẹ̀ òní àlẹ́yìká wà àìnú láìlà mùtánẹ́mì. Ó jura wọn náà lẹ́gbàá. Ìwọ pẹ̀lú tani àti tani níwájú tani.
tí wọ́n ń fa ìyàwó fún Muyideen tó sọ fún gbogbo ayé kò lórí fúnra wọn. So ẹ̀yà àfa yìí ẹsẹ̀ yóò lórí burúkú èèyàn báyìí gan-an lẹ́gbàá èpè mú ọ ni. Ọbọ̀dé òǹsẹ́pẹ̀ fún Yàyà Gàmbàrí, ṣé bó o bímọ? Ṣé bí wọn náà bímọ? Sọ ọbẹ̀ náà kọ́ ọ̀fà bẹ́ẹ̀ jóná. Ṣé bó o bímọ? Ìwọ bọ́ọ̀dé òǹsẹ́pẹ̀ fún Yàyà Gàmbàrí, ṣé bí wọn náà bímọ lẹ́gbàá? Kí làwọn olórí burúkú wá nínú Islam àmọ́ ti kẹrẹ mẹ́rọ. Gloria àbúrò ní sí ọ. Ọwọ́ àṣẹrúgbẹ bí irúgbìn ọkọ. Irúgbìn tó ń gbé kiri kò nítumọ̀ torí ẹ̀kọ́ onírúgbìn àrílára rẹ, ìṣe onírúgbìn àrílára rẹ, ìwọ onírúgbìn àrílára rẹ. Àwọn alùsùnà mélòó ni wọ́n jáde nítorí ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel? Dèdèrè ẹni mo já látẹnujẹ sórí mi lè rí ebi ń pani. 2005 mo ti lọ Mẹ́kà, oríire wo ní bẹ́ẹ̀ nú ayé tiẹ̀ tọ́fẹ̀ tó tèmi. 2006 lọ́lọ́run ti kó kọ́kọ́rọ́ alẹ́ mi lọ́wọ́ tí mo dẹ̀ kọ́ létí ìṣẹ́yọkẹ́ tí ìṣẹ́ méjì. Highlander lọkọ̀ tí mo ń gùn. Ẹ mọ́rí ẹ tí ẹ máa ń pè lálátẹnujẹ ni. A lè lajú lẹ̀ kẹ́ ẹ máa fún Ìsìláàmù lórúkọ tí ìṣe tiẹ̀. Àlẹ́ Ìsìláàmù dínú sàlám, ẹ̀sìn Ìsìláàmù ẹ̀sìn àlàáfíà ni. Gbogbo ẹ̀yin wèrè yìí kò sẹ́ni kẹ́kẹ́ nu yín tó ní oríire tọ́lá ń ṣe fún mi. Wàláhì tàláhì rọ́bùlì kàábà. Èyí tó ní oríire tọ́lá ń ṣe fún mi ò tí ì sínú yín. Nídìí mímọ́ yìí, mi dẹ́ sáfà kàfíńtà, mi sáfà bíríkìlà, mi dẹ́ bá wọn dúró di àbòsí rí. Èyí tó ní oríire tọ́lá ń ṣe fún mi lábẹ́ àṣẹ bàbá àgbàlagbà jẹ àgbà lábẹ́ aláwàní kò sí nínú yín. Sáwọn alájúlẹ̀ kẹ́ máa ṣàbòsí. Nígbà Àgbàlá Gabriel rí Muyideen, gbogbo ayé lórí o. Ẹ̀yin mùsùlùmí tẹ́ lọ́mọ ẹ̀yà yín tó já lọ lẹ́rí, kí ló dé tẹ́ lọ gbàǹgbà náà? Nígbà tí ẹ bọ́ọ̀dẹ tí ẹ ń ṣe online tí wọ́n ń gbowó fún gbogbo yín lẹ́ ń fetí gbọ́ o. Kí ló tẹ́ bọ́ọ̀dẹ tẹ́ pé ká má gbowó fọmọ ẹ̀yà yín? Nígbà tí ẹ ń kọ́lé fún gbogbo yín lẹ́rí o. Nígbà tó lóun ti rí ìyàwó gbogbo kò fẹ́ yẹ ẹ́ ni, ẹ fẹ́ láti wọ̀tẹ́ dáadáa ni. Lẹ́gbàá kí ni problem ẹ̀ gan-an? Èpè mú ọ ni, ayé ń sí ọ ni. Ṣebí Al-Kùránì lọ sọ fún wa pé fáńkì ń nàbí ìsinmi àlìhìnà, mo ní kọ́ máa kéwú yé Muyideen kọ́ lọ báwọn ẹbí ìyàwó rẹ̀. Onímọ̀ wí kẹtẹkẹtẹ, ṣé kò lẹ́tọ̀ọ́ àti lọ bẹ́ bí ìyàwó ẹ̀ ni? Oní court wedding, oní orí ibú ni. Ṣé wọ́n ti ṣe ni? Nígbà tí wọ́n fi court wedding lọ, kí ló tí ọ̀sán pé òun ò ṣe? Lànà àdà wọ́n ní gẹ́rì ní àdà. Protocol Islam ọ̀tọ̀, protocol Kìrìsìtẹ́nì ọ̀tọ̀. Nígbà tí mi dá ṣe Kìrìsìtẹ́nì, protocol wọn ọ̀kan mi, protocol tèmi náà kàn wọ́n. Ṣé nígbà tí ìyàwó rẹ̀ ti wá tẹ̀lé, sẹ́mi ní kí n fokùn wọ ìyàwó tí ọ̀tọ̀ lọ́kọ ẹ̀, ṣé bó ń lọ́mọ torí? Nígbà tí ìyàwó rẹ̀ ọ̀tẹ̀lé, tó bá jẹ́ pé orí ìwọ lẹ́gbẹ̀ẹ́ ìpè, kò yẹ kí wọ́n gbà lámọ̀ràn ìpè kọ́ lọ bá àwọn òbí ìyàwó ẹ̀. Ṣé human right lọ fọmọ fún? Ṣé human right lọ fọmọ fún? Ṣé human right lọ fọmọ fún? Ṣé báwọn kan ni wọ́n bí ìyàwó ẹ̀? Adẹ̀ni ọlọ́ bá àwọn ẹbí ìyàwó ẹ̀. Ìwọ ọlẹ́gbàá dìndìnrín òpònú yìí. Báwọn alùsùn náà ṣe pọ̀ tó, àwọn tó rí wọn pẹ́, àwọn tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, tí wọ́n mọ ntọ́tọ́, tí wọ́n mọ ntí ọ̀tọ̀, mélòó ló jáde tó dá sí ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel? Mélòó ló jáde? Mélòó ló jáde nínú àwọn alùsùn náà? Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ rírùn ni, kì í sọ̀rọ̀ ẹ̀sìn.
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Àní aláàlùbà yìí nù wàlẹ̀ ara ẹjọ́ bá mi sí àpọ́gàmù yìí. Àní aláàlùbà yìí nù, àní aráàmùbà yìí nù. Ọwọ́ ní Mr. Kehinde Àgbàlá Gabriel ó ní ẹwà àfáàyè o, àwọn Kìrìsìtẹ́nì ń dáwọ́ fún a jọ fún mi ní ayé àlùkùrìán tó níbi yẹn bá bẹ́ẹ̀ sisi Ọlọ́run Kìrìsìtẹ́nì àlè rárá wa lọ́wọ́. Fún mi láyé àkùrán tó sọ bẹ́ẹ̀. Fún mi láyé àlùkùrán tó ní àlè rárá wa lọ́wọ́. Mr. Biodun mò ń bọ̀ sọ́ọ̀rì àkáǹtì nẹ́bà ni wọ́n tún ti ń béèrè yìí. Máa wo wàláì tàláì tí wọ́n bá tó ra ọkọ̀ rẹ fún mi, ọkọ̀ èyí tó gbé sọ́ọ̀nì láì tó rí ó bínú parẹ́ ẹni. Ọ̀rọ̀ àánú láàrin ara wa, ọba tó níwájú ọ̀fà làṣàánú. Òjò tí ń rọ̀ fún mùsùlùmí ní rọ̀ fún Kìrìsìtẹ́nì, èyí tí ń rọ̀ fún Kìrìsìtẹ́nì ní rọ̀ fún oníṣẹ̀ṣe. Sọ̀rọ̀ ẹ̀sìn lọ̀rọ̀ àánú ni. Ọ̀gbọ́ ọ̀rọ̀ ẹ̀sìn sí lọ̀rọ̀ àánú. Èwo ní dùn ẹ́ níbẹ̀? Ọmọdún tí mo ti ń ṣàgbéṣẹ́ bọ̀ ni. Mo dẹ̀ sọ fún anybody yín, ẹ má torí tèmi para yín. 2005 tí mo lọ Mẹ́kà, Kírísítẹ́nì ló rán mi. Mo tún wí bẹ́ẹ̀ tó gé ibẹ̀ yẹn lẹ́gbàá. Mo fẹ́ kó tún fi yẹn náà ṣe láì. 2005 Kírísítẹ́nì ló rán mi Mẹ́kà. Lẹ́yìn ìgbè mi lọ tí mo dé, èmi gẹ́gẹ́ lọ́wọ́ ara mi, mo ti rí èyàn bíi márùn lọ Saudi tí ìsepẹ́ nìkankan ló fún mi fọ́ọ̀mù tí mo kó dídí owó lẹ̀ fúnra mi. Olórí burúkú ni ìwọ ẹlẹgbàá, mo fẹ́ máa yọ ọ̀rọ̀ rẹ fún ọ ni o. Ó gbọ́ sọ́ọ́ni pé wọ́n tún ti béèrè àkáǹtì mi dẹ̀ wàláì tàláì rọ́bùlì kàbà mi ṣàtúnṣe nítorí owó. Àmọ́ nínú ilé ibi tí wọ́n ti bí àwa ìṣàbòsí inú ìlú wa níkìrè àfààyè gbàbòsí. Àní parọ́ fún yẹn, mi dẹ̀ nígbà kan parọ́ fún mi. Àní parọ́ fún yẹn, mi dẹ̀ nígbà kan parọ́ fún mi. Àfààní látàsílì mọ́nà ìsáàmà kúńtà mú kìtẹ̀díra tó o bá lágbára kọ́ ṣàbòsí mọ́ ṣe. Gbogbo ọ̀rọ̀ tí lẹ́gbàá sọ kò lórí kò nídìí. Sẹ́mu ìdí ní ọ̀lẹ́tọ̀ kọ́ lọ sọ́dọ̀ fámìlì ìyàwó ẹ̀. Ìwọ lẹ́gbàá, kí ni ìdájọ́ sẹ̀rí àlùkùránì? Kí ni ìdájọ́ ẹ̀sìn Islam tó ló ń ṣe? Kí ni ìdájọ́ ẹ̀sìn tá a ní Muyideen ti wọ̀? Kí ni ìdájọ́ ọbẹ̀? Ìwọ lẹ́gbàá, nígbà tí Muyideen tí ó lọ sọ́dọ̀ àwọn human rights, ipe ẹ bá ń sọ fún ìyàwó mi o, kọ́ máa bọ̀ lé ibi àbá ń gbé lòun ẹnu gbé. Ṣé kò sọ fẹ́ yàn àfa rẹ̀ kó tó lọ? Ṣé kò sọ fẹ́ yàn àfa rẹ̀? Ìwọ lẹ́gbàá ọmọ ọlágbára o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́mi dẹ̀rí tí wọ́n máa ń ga, wọ́n máa ń gbọ́n ni. Àṣẹ gíga tí wọ́n ga ìbọn ṣe ga tó náà lọ gọ̀ tó lọ ponú tó lẹ́gbàá. Ọ̀fọ́nú gan lẹ́gbàá, ọ̀fọ́nú gan, ó ti gọ̀ jù. Bọ́ọ̀rù rẹ̀ sì rí bí ọrùn àgùnfọ́n iná ẹ̀ ní ẹ̀gọ́ rẹ̀ náà gò tó. Lẹ́gbàá níbi tí dídìrín bẹ lára ọ̀pọ̀lọpọ̀ yín dé, ẹ̀ ń tẹnu mọ́ pé Muyideen ní fọ́ tọ́lẹ̀tì torí wọn lẹ́gbàá tó wí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bùn lówó nílùú èbó ṣe é mọ́sẹ́ táwọn ṣe tí wọ́n fi ń ṣàánú. Ẹni tí ń tọ́jú arúgbó bẹ́nu wọn, ẹni tí ń fọ tọ́lẹ̀tì bẹ́nu wọn, ẹni tí ń dènà pé arúgbó bẹ́nu wọn. Owó yìí ni wọ́n ń sẹ́ǹdì sóhun, owó yìí ni wọ́n ń sẹ́ǹdì. Àrísìkù yáàtì wà ńlámúyẹ́sí ẹ̀sọ́ ibù kátìmù ní wàláàkìn súgìlù ní mọ́rù màkìtùbù. Tọ́lẹ̀tì wo gẹ̀ ní fọ̀gẹ̀ ṣé wèrè ń bẹ́ lára ẹni lẹ́gbàá? Ṣé o sí kiri ni? Sàgbàlá Gabriel ń yàgbẹ́ sára ni? Sàgbàlá Gabriel sí fìgbẹ́ kó tọ́lẹ̀tì ni? Sàgbàlá Gabriel járúgbó ni? Táǹtánú mẹ́pẹ́ fọ tọ́lẹ̀tì. Àwọn tí ó wà nílùú èbó, ọlọ́mọ dẹ̀dà musa ní kẹ̀kẹ́ nu wọn, máa bá ní kún wọn lọ́wọ́, máa bá ní dáàbò rẹ̀ bò wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bá nílùú èbó tí ń ra ọkọ̀ bu ẹlòmíì, tí ń bu èyí ní 10 million, tẹ́ ẹ bá gbọ́ iṣẹ́ tẹ́lòmíì ṣe, ẹ̀rọ ọlọ́wọ́ báyìí.
Ẹ̀rù ọlọ́mọ àbáyé náà. Àwọn kan dènà pé fún yẹn, wọ́n fi ń kọ́lé fẹ́ nìkan. Àwọn kan ń tọ́jú arúgbó, wọ́n ń tọ́jú ìyá òyà, wọ́n ń tọ́jú bàbá bàbá kí wọ́n lè bá rí ìgbésí ayé ìrọ̀rùn gbé. Láti ibẹ̀ náà wọ́n tó ń láàánú ọmọlàkejì. Ẹ wá ní wèrè kan fọ tọ́lẹ́ẹ̀tì, ta ló yọ ọmọ lọ kó gbẹ lákìtẹ̀? Ní Nàìjíríà bí àwọn kọ̀ọ̀kan ni wọ́n ń wọ ọkọ̀ tí wọ́n fi ń kó dọ̀tí nìbàdàn, lọ́sùn, lẹ́kọ̀ọ́, sáwọn ẹsẹ̀ yẹn ni láwọn tí wọ́n tún ní ìwé ẹ̀rí wọn lọ́wọ́. Ṣé wọn mú kádà? Ẹ kíyèsí ọ̀rọ̀ mi ni, wàláì mo ti sọ ọmọ náà dúpẹ́ pé Muyideen ti di Islam. Ṣé kò sọ fẹ́yìí ti fi ń béèrè lé? Ṣebí inú yín náà ló bóde tó ló ń fún Àgbàlá Gabriel ìjọ méje ìgbé kò fi lọ talé lẹ́yìn tí ẹ ti kówé lé fún. Ètò ìgbésí ayé ní èdè káfẹ́gọ̀kun adẹ̀sọ́ fún yẹn gbọ́. Ìwọ lẹ́gbàá onímú ìdí ní fọ tọ́lẹ́ẹ̀tì, àwọn tí wọ́n ń bùn lówó tí ń sẹ́ndì owó sí i, kọ́dà tí ń sẹ́ndì ẹ̀ sí irú wa yìí náà, kí lẹ́mọ̀ iṣẹ́ wo lẹ́mọ̀ tí ń ṣe lọ́hùn. Àìmọye tí ń fọ tọ́lẹ́ẹ̀tì, àìmọye tí ń ṣe car wash, àìmọye tí ń tọ́jú arúgbó, àìmọye tí ń dènà pín fún yóò yà fún bàbá bàbá. Owó àwọn kò fẹ́yìn kò rùn, ẹ wá lẹ́nìkan fọ tọ́lẹ́ẹ̀tì. Ṣe Ìsìláàmù tó gbà lọ́dọ̀ yín, ṣé Ìsìláàmù wàhálà ṣe lẹ fún ni? Ìsìláàmù àbòsí ṣe lẹ fún ni? Òun ló bóde jò ní olówó béèrè 5 million lọ́wọ́ Mr. Kehinde Àgbàlá Gabriel. Ó ní wọ́n mímí kí fọ́ìsì òun ni ìṣẹ̀tẹ̀ fún ní Ìsìláàmù náà ni o lẹ́gbàá. Ìṣẹ̀tẹ̀ fún ní Ìsìláàmù náà ni o. Ìṣẹ̀tẹ̀ fún ní Ìsìláàmù ìlọ ni wọ́n mímí kí fọ́ìsì wọn o. Ìṣẹ̀tẹ̀ fún ní Islam ló ní wọ́n mímí kí fọ́ìsì wọn o. Ìṣẹ̀tẹ̀ fún ní Islam ó padà lọ sí human rights. Ó ní lóòótọ́ ni nígbà tó àti Mr. Kehinde Àgbàlá Gabriel jọ sọ̀rọ̀, ó béèrè 5 million. Ó lè béèrè 5 million. Ọ̀lẹ̀ ìmọ̀lẹ̀ àbí ọ̀lẹ̀ ìmọ̀lẹ̀? Ṣé Islam fàyè gbà ká máa parọ́? Torí ipá gbọ́ pé bàbá akọ́lé olóòtú wọn làwọn ò fún ẹni tó bá bá wọn wá ẹni tó làkáǹtì àti nọ́mbà yẹn, wọn làwọn ò fún ní 1 million. Ṣé Islam wèrè tẹ́ fún nìyẹn? Ìwọ lẹ́gbàá òpònú àgbàlagbà tó kó irun hánu bí o kọ́ àwáyé mẹ́jọ ń tọ́ dáa. Gbogbo ẹni tí ó bá ti sí oríire nínú ayé rẹ̀ kò lè mọ pàtàkì oríire. Ẹni tí ó bá ti lóríire ẹ wọ́n sọ̀rọ̀ mọ́ ọ máa fẹ̀mí wéwọ́. Ọmọ ọdún tí mo ti ń ṣàgbèsè ni ilé ọlá tí ó tó mọ́ yìí, ọmọ ìyàwó ọmọ mi tó bímọ tó kó ọmọ lọ́la tí ó tó mọ́ yìí, ọkọ ẹlẹ́yà dẹ̀ lọ́mọ o, ọkọ ẹlẹ́yà tó ni igi mú mọ́ jìnnà orí fa. Ìwọ ni mo ìdí ní fọtọ́lẹ́tì, tálẹ́ yọ ọmọ kọgbẹ́, tálẹ́ yọ ọmọ tọ̀lẹ̀ lórí. Nígbà tẹ́ ẹ mọ̀ pọ́ mọ̀ ẹ̀yà yín ni nígbà Àgbàlá Gabriel rí kí ló tẹ̀ lọ kó padà. Àwọn mùsùlùmí tí wọ́n lẹ́gbàá sọ yìí pé wọ́n ń dààmú, wọ́n wà lọ́dọ̀ Àgbàlá Gabriel, ṣé bí ọ̀pọ̀lọpọ̀ olórí burúkú yìí náà lẹ́lé wọn lọ ṣọ́ọ̀ṣì? Ọ̀pọ̀lọpọ̀ yìí náà lẹ́lé wọn lọ ṣọ́ọ̀ṣì. Wọ́n bá bùkátà dọ́dọ̀ yẹn ní lè máa gbọ́. Wọ́n lè bá bùkátà 1,000 péré dọ́dọ̀ yìí kẹ́rí gbọ́. Ìta sọ ni pé Ìsìlámù ò pé ká máa sọ fún yẹn pa dùn nítorí kó lè bá a kírun.
Ọ̀rọ̀ Ọlọ́run Olúwa ní bàdà basimọ́là fáìsátìmọ̀ náà ń tún fáàkímù sọ̀làtà. Nígbà tó kàn yín bá balẹ̀ lọ kírun. Ẹni ọkàn rí ọba lẹ́tẹ̀ bí ń patara ní tí yà ń jẹ. Mélòó ló sunkún dọ́dọ̀ yín tẹ́ ẹ ràn lọ́wọ́? Mélòó sẹ́ẹ̀rò yìí pé ìyá ṣe ń sin náà ni? Àwọn ní gbogbo àwọn tágbàlá Gabriel tó kó lọ ṣọ́ọ̀ṣì, tá àgbàlá Gabriel kò kò bọ̀ lọ́rùn. Ìkọ̀ọ̀kan nù wọn sí òsì máa mú ládùúgbò wọn ni, kò sáfà ládùúgbò wọn. Kí ló táwọn yóò fèsì ìṣòro wọn? Kí ni pírọ́blẹ́mù yìí? Lábẹ́ sọ́mọ̀ yìí tí gbogbo èèyàn rí lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ọlọ́ngbọ́wọ́ mi kọ́ mọ́sáàsì kan sí àbákú pakin mọ́sá ní pure water, mọ́sáàsì tí bẹ́ẹ̀ ti dá oró, ó ti wúgbó. Mo rí alùsùnà inú ara yìí, mo rí alùsùnà tó pè mí, kò tó sí Nàìjíríà, Amẹ́ríkà ló wà, lórí burúkú ló wà. Ó ní òun ò lè fún wọn ní owó kẹ́yìn kọ́ mọ́sáàsì torí wọ́n máa ṣe wàsífà bẹ́ẹ̀, sóòkọ́ bá bá rẹ̀ ni wọ́n máa dá bẹ́ẹ̀ ni. Ṣé bí ó kọ́ náà ni wọ́n fẹ́ máa dá sẹ́yìn téèyàn tẹ̀lé nu ìwọ lẹ́gbàá. Bákan náà, òun tá sí ọ̀gá mi àṣẹ Ahmadu Labibu, yẹpẹrẹ kẹkù asín o, yẹpẹrẹ kẹkù asín, asín tí ń wọ ọmọ rẹ̀, tí ń wọ ọmọ ọlọ́mọ, yẹpẹrẹ kẹkù asín. Inú oríire Sùmùràtìlì Mọ́mìnì ní bí inú yẹn ni ó dẹ̀ bí pàtẹ́ fi kú dànù. Inú yẹn ló máa bí ipa lẹ́gbàá. Ìbànújẹ́ oríire wa ní ọ̀pá yìí. Nígbà tí Al-Qur'an tó ń sọ wípé mọ́sà lẹ́dì yùkìrìdù láwù kọ́rídọ̀ ní asànà, ta lẹni náà tí ọ̀yà Ọlọ́run lówó tó dáa, sọ́nà ń fi àlà sí ni, sọ́ní mùsùlùmí nìkan ló ń pè ní, sọ́nà ní Kìrìsìtẹ́nì nìkan ló ń pè ní. Mọ́sà lẹ́dì, ọba àjẹ́ mùsùlùmí, ọba àjẹ́ Kìrìsìtẹ́nì, ọba àjẹ́ oníṣẹ̀ṣe, kò sẹ́ni tí ò lè rárá wọn lọ́wọ́ nu gbogbo wa. Ẹ pé sùúrù ni ẹ wo tí lẹ́gbàá ń sọ, olókòwò bọ̀ mí lẹ́nu, ó gbé tọ́píìkì jáde nítorí mi nìkan máa pọ́jọ́jọ́ orí lọ.
Ẹgbẹ́ gbogbo ohun kàtìkàtì tá a fà ń sọ.
Èmi ló ní mo sọ kátikàti o.
Ó pa màálùú, èrò lọ bí omi, nǹkan nǹkan. Ẹ́ kọ́nà kó ṣàánú wa. Ṣé ìyàwó ni Muyideen fẹ́?
Ẹ máa gbọ́ òpònú lẹ́gbàá o.
Ẹni tó lọ ṣe court wedding, ṣerú Muyideen nìyẹn lẹ́ lọ ṣe court wedding fún?
Sẹ́mi mo ní ó ṣe court wedding.
Kedere ó rí ikú ìgbà.
Òpònú, sẹ́mi mo ní ó ṣe court wedding àbí wọ? Nígbà tí ń ṣe court wedding, ṣé wọ́n fagídí fọ́ọ̀sì ẹ̀ ni? Tó bá jẹ́ pé ìyàwó ló lè fẹ́ ṣe court wedding, kí ló tó wọ́n sọ pé ọ̀tẹ̀ ńlọ́rùn? Kí ló dé? Ṣégbà tí Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel tọ́dẹ̀ sí adúrú tó tó bẹ́yẹn fọ́nà ńlára wa, ṣé kí n má wí ni? Mọ́sáàsì ọ̀hún wọ́n ti tò tẹ́ lónìí. Mọ́sáàsì wa wọ́n ti tò tẹ́ lónìí. Wọ́n kú ní ìtura títí ọ̀tún la, páànù àti igi ló kù. Ṣé tá a bá ń kírun bẹ́ẹ̀, ẹ rò pé Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel ò ní ní ládàá? Wàláhì yóò ní ládàá, yóò ní ládàá kó kú sí Ọlọ́run lọ́wọ́. Ayà tó bá ní òní ní àdìs tó bá ní òní ní, ẹ máa gbọ́rọ̀ rẹ̀ lọ.
Nínú ayé. Kò sí ẹni tó wedding. Gbogbo tó wà ń bẹ́ẹ̀, obìnrin ní favour. Islam lòdì sí totally. Mùsùlùmí tí ó bá fẹ́ káyé òun bàjẹ́ kó má tra yẹ. Court wedding tí Muyideen ṣe, aburú ló jẹ́ fún gbèsè ayé ẹ̀. Ẹ wo kàtìkàtì tá a fa ìwà sọ. Ẹ máa gbọ́ bí tí mo tẹ̀ fẹ́ lù kọ́ ni àmọ́.
Àgbàlá Gabriel
Èyí tó lòun fẹ́ lò, ìbànújẹ́ tó dé bá gbogbo ẹ̀yin ayé, ìbànújẹ́ tó dé bá lẹ́gbàá ìní pé torí pé ẹran Ọlọ́run lọ́wọ́ lára wa, ẹkún Ọlọ́run ló pa mọ́sáàsì wa, ìbànújẹ́ tó dé bá nu o. Ẹ̀yin orí rẹ̀ bí apá ọ̀bẹ pa.
Ọlọ́mọ pàtàkì arákùnrin náà jẹ́ láíláí. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel fún wa ní báàgì sẹ́ẹ̀tì márùn-ún. Wọ́n dẹ̀ fún wa ní tipa ayẹrin márùn-ún. Tipa ayẹrin márùn-ún yẹn jẹ́ 200,000. Báàgì sẹ́ẹ̀tì márùn-ún jẹ́ 40,000. That is 240,000 naira. Bákan náà, alájà wa Táyé wọ́n wà pẹ̀lú wa. Láàárọ̀ ìyàwó náà fún wa
Náà bí mo fẹ́ lò nìyẹn o. Nínú àwọn
Ẹ máa gbọ́ níbi tó ń fẹ́ lónìí. Èmi tí mò ń gun Highlander jeep, jẹ́ kí n sọ tọrọ bẹ́ẹ̀ bá bò mí ní ₦1 wàláì máa rojọ́ rẹ̀ fọlọ́run. Èmi ìsọ lórí burúkú bíi yín abara mọ́ọ̀rẹ́ jẹ. Gbogbo òun oríire tí mo ṣe, àwọn èèyàn ni wọ́n ṣe fún wa. Nígbà tí ẹ bá pa ìsọ lórí burúkú èèyàn, ọwọ́ níbi tó fẹ́ lò ní pé àwọn tí wọ́n kún ọlọ́lọ́ ọmọ yìí, àwọn tí wọ́n kọ́ Káàbà ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, nígbà tánàbí dìde sẹ́ránṣẹ́, àtàwọn tí wọ́n jẹ́ mùsùlùmí àtàwọn tí wọ́n ṣe mùsùlùmí, àwọn ni wọ́n kó lọ́wọ́. Ní àfàgbà ní wáàsí búkà anna musitafa àkọọ́lá ìdààmú àtàwù bíyà mọ́ dọ́ra Usmanu mọ́ dára. Usmanu inú àwọn sàábì ànábì kì í ṣe mùsùlùmí tẹ́lẹ̀, oníṣẹ̀ṣe ni, kì í ṣe mùsùlùmí tẹ́lẹ̀. Látara àfẹ́ tó ní sí Muhammad, òun ló kọ́kọ́ gbówó lẹ̀ tó fi ran ànábì lọ́wọ́. Látara sẹ́ẹ̀sì bá a ṣiṣẹ́ bá a ṣe ẹ̀sìn rẹ̀ yìí, àárọ̀ lọ́wọ́ tó rà láìkí ẹ. Usmanu gbówó lẹ̀, iṣẹ́ àti ìwà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ńlọ́sọ ànábì lọ́sọ Sayyidina Usmanu ńlọ́sọ di mùsùlùmí. Bóde kọ́ wá dìbọ́ǹkì kò nírọ̀ ni mo pa. Wọ́n jẹ́ ìsọ̀fọ́fọ́ fún ọ. Ẹ̀mí mi sọ mi pé ó kù díẹ̀ tí màá rẹ́ni tí ó bù mí ní ká ọkọ rẹ kún ètí mò ń lò. Kí ni pírọ́blẹ́mù yín? Ó ní tí ń dùn ún nu, ẹ máa gbọ́ o.
Unity sọnù, unity àdánwò náà nìyí. Ó ní Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel wọ́n fún àwọn ní típà ayanrìn márùn-ún, that's 200,000.
Ìbànújẹ́ ní ọ̀pá ọ́.
Àti báàgì sìmẹ́ǹtì márùn-ún, ìyẹn jẹ́ 40,000. Ó ló jẹ́ 240,000. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel tó jẹ́ Kírísítẹ́nì, ṣé ń gbọ́ mi? Kírísítẹ́nì lè donate owó fún yàn sí mọ́ṣáláṣí, kò ní gbáládé ìpínlẹ̀.
Àyàwó ló sọ bẹ́ẹ̀? Àyàwó ló sọ bẹ́ẹ̀? Tọ́lá ẹgbẹ́ kírísítẹ́nì lè donate owó fún yẹn mọ́sáàsì kò ní gbaládé pé ní. Àyàwó ló sọ bẹ́ẹ̀? Alukurani tó ní máa ń jà bí asánà tí máa ń jà ẹnikẹ́ni ni máa ń jà bí asánà tí ẹnikẹ́ni tó bá ṣe dáadáa kan fún yẹn, fọláwù asiru ní àmùsàlìyà, Olúwa ní mẹ́wàá láàfin dá padà. Mú àyà tó sọ yìí pé bí Kírísítẹ́nì bá ṣèyàn lóore kò ní gbalada lẹ́gbàá, mú àyà yẹn wá, tó o bá mú wá kò ní yé ọ. Mo ṣàlẹ́jẹ̀ mú àyà yẹn wá. Wọ́n làwọn ìsìtàkọ́ àmú alátọ̀rí kàtìláàsì kẹ̀yìnà kúmọ̀ àgàdàkà. Mo sọ fún mi, mo ní ta Àgbàlá Gabriel sọ fún pé wàá gba Jésù. Tágbàlá Gabriel bá ń pariwo pé kí mùsùlùmí wàá gba Jésù sínú ayé òun, màá jáde sí i, màá ní kó jẹ́ kó má sọ bẹ́ẹ̀ mọ́. Kò wí bẹ́ẹ̀, ó ń sàánú tiẹ̀ lọ ni. Àwọn mùsùlùmí tẹ́ ní ẹgbàá ṣọ́ọ̀ṣì lọ, àwọn ní ẹ̀mọ́ tí ń rí tẹ́ ìgbàbẹ̀ lọ, kò sí bèbí inú wọn, ìyáálé ilé baálé ilé ni wọ́n mọ tí ń rí. Ẹ̀yin náà ẹ̀yin ṣe dúró àfi ẹ máa ṣàbòsí, kẹ́ ẹ máa gbéra yín lẹ́sẹ̀. Mọ́sáàsì là ń kọ́ yìí, tí wọ́n ń kún wa lọ́wọ́ yìí ni wọ́n ń torí ẹ̀ fẹ́ para rẹ̀ yìí. Ẹ́ ṣebí kálímà la ilaha illallah la máa wí bẹ́ẹ̀, ebọ́dọ̀ la fẹ́ máa sìn bẹ́ẹ̀. Lẹ́gbàá lẹ́gbàá ọ̀yà súnmọ́ bí ìwà gbọ́ o. Facebook tó ti ń ṣe live, Kírísítẹ́nì ló ní o, Kírísítẹ́nì ló ní Facebook o. Ajá pé bó ṣe ń sọ̀rọ̀ Facebook yẹn, ọ̀tá Ọlọ́run ní ọ. Kírísítẹ́nì ló kírètì Facebook o. Lẹ́gbàá Kírísítẹ́nì, ẹgbẹ́ máa bá mi sí à program, ẹ máa bá mi láìkì ẹ̀. Kírísítẹ́nì ló kírètì Facebook o. Ìwọ lẹ́gbàá, WhatsApp Kírísítẹ́nì ló kírètì ẹ o. TikTok Kírísítẹ́nì ló kírètì ẹ o. Ọdẹ jàǹfààní gbogbo ayé. Aládùn pẹ́pẹ́ Muyideen ti di Islam, alhamdulilayi. Àmọ́ àdìbù ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ nígbà tí lọ béèrè ìyàwó tí wọ́n lẹ́gbàá ń ṣépè fún, ìyàwó tí wọ́n ní kò da, ìyàwó tí wọ́n ní ìsọ lórí rẹ̀, gbogbo èpè tó ń sẹ́ fọmọ yẹn pátá ni ó padà sórí ẹ̀. Gbogbo èpè lẹ́gbàá, gbogbo èpè tó ń sẹ́ fún ọmọbìnrin yẹn pátá ó máa padà sórí ẹ̀, yóò padà sórí ẹbí ẹ̀, yóò padà sórí àwọn ọmọ ẹ̀. Gbogbo èpè tó ń sẹ́ fún Yàyà Gàmbàrí àti wọ́n àti gbogbo dúkìá rẹ̀ lẹ́jọ́ ní inshallah Rahman. Ọlá pé òótọ́ rẹ̀ kò pé méjì tẹ́ déwájú Ọlọ́run. Ọ̀rọ̀ tí ń bẹ láàrin Muyideen àtàgbàlá Gabriel kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Ìbànújẹ́ tó dé bọ́ ọtí ń júwe. Ṣé wa Amadu àṣẹ Amadu Labibu ìjọba torí pọ́gà mi ń fò kiri bí ẹyẹ, ọlánkọ́lá, oríire ńkóríire, iyì ńkúyì, ó dàdéwò fún yín. Ṣé bẹ́ẹ̀ ṣe ya wèrè lẹ́rọ pé gbogbo ayé tó kú ọ ya wèrè, á mú gbogbo èèyàn lọ́ta ni. Bẹ́ẹ̀ rí léyìí ọ̀tá yín, bẹ́ẹ̀ rí tọ̀hún ọ̀tá yín, bẹ́ẹ̀ rí tì ọ̀tá yín. Sẹ́yìn lọ́lọ́run tó dún kálukú sórí ilẹ̀ ni. Àtẹ̀ríjú àtàkùnà ràfíkà káwùmọ́. Àtẹ̀ríjú àtàkùnà ràfíkà káwùmọ́. Làwọn ṣáàdù wà ń tàbí gẹ̀ẹ́rì Sáàdì. Làwọn ṣáàdù wà ń tàbí gẹ̀ẹ́rì Sáàdì. Alukurani sọ bẹ́ẹ̀, àdìsí sọ bẹ́ẹ̀, ẹni tí ó bá kírun yóò rojọ́ rẹ̀ níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ẹni tí ó gbààwẹ̀ yóò rojọ́ níwájú Ọlọ́run, ẹni sàkáwowó rẹ̀ tí ó yọ yóò rojọ́ níwájú Ọlọ́run. Lẹ́gbàá mo fẹ́ bi ọ́ léèrè, àti àwẹ̀ àti irun àti sàká, èwo gẹ́gẹ́ ni Olúwa fi ròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Èwo ni? Ọlọ́run ò fi irun ròyìn Ànábì sallallahu alayhi wa sallam, Ọlọ́run ò fi àwẹ̀ ròyìn Ànábì, Ọlọ́run fi sàká ròyìn Ànábì. Ẹni tí ó bá dẹ̀ kí àwọn àrùn tí ó gbà àwẹ̀ yìí, tí ó yọ sàká, kọ́dà tó lọ bùkún tí ó lọ Mẹ́kà, yóò rojọ́ wájú Ọlọ́run. Àmọ́ gbogbo ń tá kàkà lẹ̀ yìí, Olúwa gẹ́gẹ́ òfin ròyìn Ànábì. Bí nǹkan ṣe pàtàkì tó, sẹ́ẹ̀ mọ́ tọ́lọ́ fi ròyìn Ànábì ni. Olúwa ní èrè Ànábì wa Muhammad wa innaka làálà olùkùnrin àsìmù, ìwà ni wọ́n fi ròyìn Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀yin ìwèrè tẹ́ ẹ̀ ní wáyé, kí lẹ fi rò pé wà lìjẹ́ náà? Mo bí léèrè. Wọ́n máa lọ nílé, máa lọ nílé. Kí lẹ fi rò pé wà lìjẹ́ náà? Kọ́lọ́ wọn gba irú wa, kọ́lọ́ wọn gba àwẹ̀ wa, kọ́lọ́ wọn gba sàká wa, àti irú wa àtàwẹ̀ wa àti sàkátà nkí ibo lẹ́gẹ̀ẹ́ lámàtọ́ lòun kó o sí. Ẹ̀yin wèrè alákatakí tí ó sì, ẹ̀yin wèrè yìí tẹ́ ẹ fẹ́ sọ ní ayédogun, ẹ sọ Ìsìlámù dẹ̀sìn jàgídíjàgan, sáàdẹ̀ máa lajú lẹ́ni. Babalágbàjì lolúwa fi rán, babalágbàjì lolúwa fi rán, Kéwú tẹ̀ dá lè ké rálíjẹ̀ náà wọ̀ onílàwà ní lòlúwa fi rán babalágbàjì lòlúwa fi rán babalágbàjì lòlúwa fi rán kéwú tẹ̀ dá lè ké rálíjẹ̀ náà wọ̀. Wọ́n fún tó wíwù máa gba donation mọ́sáàsì nǹkan lálẹ́ yìí.
Ẹ pé níta pàṣẹ pé o fèsì ẹ gbólẹ̀, o gbọ́dọ̀ fèsì ẹ gbólẹ̀, o gbọ́dọ̀ fojú Islam gbólẹ̀.
Ẹ máa gbọ́. Ẹ̀sìn wo ni wọ́n fi gbolẹ̀?
Ó ti yé. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀bùn tí wàá gbà lọ́wọ́ wọn níbi tó ti ń tàbùkù ẹ̀sìn tó wá ń pírèsì àwọn tó bẹ́yẹ pé torí ìyẹn lè ṣe fún ẹ, ò gbọ́dọ̀ gbà á. Àwọn eléyìí ti rí pé wọ́n tàbùkù Islam.
Ẹ̀sìn wo ni wọ́n fi ń gbolẹ̀? Ìsìláàmù ò lè gbolẹ̀. Dínú sàlámù lẹ̀sìn Ìsìláàmù lẹ́gbàá. Ẹ̀yin ara yín lè fira yín gbolẹ̀. Ṣé bọ́ ọmọ kéwìn yín náà ní járáǹkì yín? Ìwọ tó ń sọ pé ìyàwó rẹ̀ ọ̀dà, ṣé kò sọ fún kó tó lọ human right? Débi kẹ́ ẹ sọ pé ọmọ béèrè obìnrin yẹn mọ́. Kò sọ fún kó tó lọ human right. Tí fi lọ jẹ́wọ́ lẹ́yìn tó ti fi wà láì tó ti fi kẹ́límọ̀ láì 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 lórí wà láì tà láì òun ò béèrè 5 million. Ṣé kò sọ fún yín? Àbá ní látàgìfìlà sábàbá ní kàlámì wà wákìtà wù. Wàlíkẹ́fà wàlíkámú wàlímọ̀kánì jẹ́míyàn. Ìntọ́ bá jẹ́ ìpìlẹ̀ ọ̀rọ̀ ẹ má gbàgbé. Ìntọ́ pa Àgbàlá Gabriel àti Muyideen pọ̀ kì í ṣẹ̀sìn. Ṣé ẹ gbàgbé ìpìlẹ̀ ọ̀rọ̀ ni? Ẹ lè kí tẹ̀sìn bọ̀. Bẹ́ẹ̀ ti fẹ́ dá wàhálà lẹ̀ l'Ógbómọ̀ṣọ́ náà nìyẹn. Kọ́nà tó yẹjú ìlú tẹ́ǹtì ìlú tí dáná bà ló lù jẹ́. Wọ́n fi ṣe é ni. Kí lẹ́ sọ Ìsìlámù dẹ̀sìn ẹrù sí? Kí lẹ́ sọ Ìsìlámù dẹ̀sìn wàhálà sí? Ẹ̀sìn tó lùwà gẹ́gẹ́ sọ fún sálàm àmà sallallahu alaihi wasallam al-yawm akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum Ìsìlámù dín. Olúwa gẹ́gẹ́ sọ fún wọn mọ̀ pé látòní lọ kò sí wàhálà ní Ìsìlámù mọ́. Àwọn bàbá àtànà bí wọ́n ṣe ṣe dáwà kọ́ yìí, tí wọ́n bá ṣe dáwà bẹ́ẹ̀ yìí wèrè ṣe ń ṣe yìí, Ìsìlámù ò ní kú bó ṣe kú. Ẹ máa fẹ́ẹ̀t tẹ́ ẹ ti kó bẹ́ẹ̀ Ìsìlámù sí ẹ̀dín ni. Ìwọ ọlẹ́gbẹ̀ẹ́ tó fi yẹ kó rìrì ó pé alùsùnà mélòó lọ dá sí ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel. Wọ́n lè dá sí orí tí wọ́n pè. Wọ́n yìí sọ̀kòlù kóra mọ́lẹ̀ bíi tiẹ̀. Wọ́n yìí ṣe afọ́nufọ́ra bíi tilẹ́gbàá. Àwọn tí ẹ mọ̀ pé táwọn fẹ́ tó ní Ìsìlámù pọ̀ yàtọ̀ sí wérewère. Ó fọ tọ́lẹ́ẹ̀tì rọ̀, èmi náà yẹ máa bá fọ tọ́lẹ́ẹ̀tì. Èyí gba 10,000 jọ́kẹjọ jọ́kẹjọ. Àwọn tí wọ́n ń tẹ̀lé ọkọ̀ tí ń kó dọ̀tí èlò sálárì wọn. Àwọn tí ń tẹ̀lé ọkọ̀ tí ń kó dọ̀tí èlò sálárì wọn. Wèrè òpònú ẹ onífọ tọ́lẹ̀tì. Lẹ́yìn ẹ̀gúnjẹ, lẹ́yìn ẹ̀bùn, ó ń gbẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lọ́pàá wọn pọ̀. Ẹ mú láìfù kan jáde ibi tí Àgbàlá Gabriel ti ní Muyideen ọ̀yá wa di Christian, wá gba Jésù sínú ayé ẹ. Ẹ wo ẹ̀yin olóríire, abẹ́ gba donation fún mọ́sáàsì kí n tiẹ̀ wá gbà tààrà báyìí. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel ò ní parẹ́, ò ní ráre, ò ní dolùsì, ọlá àkọlé àlùkùrìà. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló pa wá pọ̀. Tá a bá débi ọ̀rọ̀ ẹ̀sìn, ṣé màá sọ pé Christianity ó dáa ju Islam lọ ni? Mi lè sọ bẹ́ẹ̀ náà tá a bá débi ẹ̀sìn. Màá ní ẹ̀sìn Islam lẹ̀sìn tó dáa jù. Àwọn náà dẹ̀ lè sọ pé tàwọn ló dáa jù. Fine. Ṣé bá a jọ dénú ayé abá ni? Kí ni wàhálà? Abẹ́ gba donation, ẹ̀yin tẹ́ ń bẹ̀rẹ̀ account. Ìrònú yẹn ni ó pa ọba ìlẹ́gbàá. Ìrònú ètò ìrònú tèmi ni ó pa ọ́. Lẹ́yìn òfin kí sún sáàtì ní sáàtì ní Kùránì wí.
Ẹ̀gbọ́n First Bank account lẹ́gbàá wọ́n á tún máa gbọ́ bí ẹ ṣe fẹ́ máa bù wá lówó fún mọ́sáàsì. First Bank 30 38 98 08 67. Ẹ̀yin admin, ẹ bá ń sẹ́ndì àkáǹtì yìí. Àkáǹtì yẹn nìyẹn. First Bank account. Àkáǹtì yẹn ni gbogbo owó tó bá fẹ́ kún Ọlọ́run lọ́wọ́. Bàbá ìjẹ́ Mùsùlùmí, bàbá ìjẹ́ Kìrìsìtẹ́nì. Ọba ìjẹ́ Mùsùlùmí, ọba ìjẹ́ Kìrìsìtẹ́nì. Account number yẹn nìyẹn, First Bank account.
Pè lẹ́yìn àwọn òun tako mùsùlùmí bíi tiẹ̀.
Kí ni mo fi ń takò Mùsùlùmí? Ẹ máa gbọ́.
Gbolẹ̀ ń táwọn sì ń fẹ́ nu wọ́n fẹ́ forí wa gbára wa kó.
Kí ni mo fi ń takò Mùsùlùmí? Orí wo lórí wèrè? Orí ẹ̀jẹ̀ fi ń gbára wọn.
Àwọn máa wọ́ àwọn
Orí wo lórí ibú tó gbé orí?
tí ó ti yé àwọn ilé tẹ̀bí ń pa àwọn máa fún wọn lóúnjẹ. Ntọ́ fẹ́ nu ntọ́ fẹ́ ló ń ṣẹlẹ̀. Ẹ̀rí wọn ti fún lówó nígbà tó ń tàbùkù ẹ̀sìn. Táwọn bá ti sọ̀rọ̀.
Nígbà tẹ́ ẹ bá sọ̀rọ̀, tẹ́ ẹ sọ̀rọ̀ àbòsí, tẹ́ ẹ sọ̀rọ̀ tí ọ̀tọ̀, máa dá padà náà. Islam ò sọ pé ẹ ṣàbòsí ara wa. Ọ̀rọ̀ tó dẹ̀ dá Muyideen àtàgbàlá Gabriel pọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Àánú rẹ̀ ní Àgbàlá Gabriel ṣe ń jọ tó ṣe. Muyideen ní ọ̀dẹ̀ sọ ẹkùn lọmọ sáàsì kágbàlá Gabriel ọmọ sọ kọ́lá sọ pé kọ́mọ lọ. Muyideen gẹ́gẹ́ dẹ̀ wí ẹ̀yin dìndìnrín òpònú lẹ́gbàá yìí. Muyideen ó lóun ò practice Islam rí. Age of 40 years ó lóun ò practice Islam rí. Ẹ̀sìn wo ni wọ́n ń ṣe? Ẹ̀sìn wo ni ń ṣe? Àkọ́bí ìyá rẹ̀ jẹ́ Pọ́ọ̀lù, àbíkẹ́ ìyá rẹ̀ jẹ́ Ṣẹ́gun. Òun jẹ́ Muyideen. Níbo ló ti rí Muyideen tí ń jẹ́? Bàbá tiẹ̀ mọ́ ọkọ̀ kẹrin nínú ọmọ ìyá ẹ̀, wọ́n náà ọmọ mẹ́rin ìyá rẹ̀ bí. Àkọ́bí ìyá ẹ̀ tó jẹ́ gbọ́ Muyideen jẹ́ Pọ́ọ̀lù, àbíkẹ́ ìyá rẹ̀ ń jẹ́ Ṣẹ́gun. Àwọn méjèèjì tá a rí ta yẹn náà yẹ kẹ́ ẹ bá bẹ́ẹ̀ sọ di Ìsìlámù. Sẹ́bẹ̀ ní Ìsìlámù nìyà ń jẹ wá tóbi, sẹ́bẹ̀ ní Ìsìlámù wọn tó ni. Account number nìyẹn. Abẹ́ kàmọ́sáàsì yẹn ní oṣù mọ̀sùmọ̀ pọ́lọ́wọ́ kan inshallah Rahman. Àlùbáríkà ọlá bíbí ọ̀nsálà Muhammad àtàtìlẹ̀ ọ̀rọ̀ yóò dùn wá. Ẹ̀yin náà lẹ́bọ̀dé, ẹni mọ̀ nídìí ọ̀dá, ẹni wà ní mọ̀ ọ̀dá, ẹni kíní kan ọ̀dá, ká máa ṣàdúrà, ká máa pẹ́ràn ọ̀dá. Èpè mú yín ni. Sẹ́yìn tẹ́ ń tako Ìsìlámù ẹgbẹ́ yín, tẹ́ ní gbogbo tó kálukú bá ń sin ọ̀dà, àfi tẹ́yìn ṣe nìkan lọ́dà, ètò ìṣe nìkan lọ́dà. Gbogbo ẹ̀yin olóríire tẹ́ ní fi òdodo mọ́sáàsì yẹn mo fi àkànú oṣù yìí. Ó bínú pé Mr. Kẹ́hìndé ó fún wa lówó, ẹ máa wọ ètò fẹ́ fàyọ gẹnu. Kí ni wọ́n fi ń fi ojú Ìsìlámù gbolẹ̀? Níbo ni Ìsìlámù gbójú ẹ̀sìn tẹ́ fi fún lẹ́gbàá? Mo rò pé fìlà àti láwàní tó ọmọdé gẹ kò torí rí ó pé Allah Akbar. Ẹnìkan ló ń fa ní 100,000 lọ́la tí tóbi Ọlọ́run kábíyèsí Olódùmarè. Mo fẹ́ wo ni o lẹ́gbàá. Ah, ya sali jalal wal ikram. Lẹ́gbàá o, ó tún ti sẹ́ o. Ah, wàlẹ́ ọ̀gbẹ́ni yóò ní rọrùn sùn tọ́ba ẹ̀rí láìfù mi. Tọ́gbẹ́ni ìbá ẹ̀rí láìfù mi kò ní sùn o.
Ti tóbi Ọlọ́run kábíyèsí Olódùmarè. Mo fẹ́ wo kọ́ńtà náà fún wa ní 100,000 lọ́la ni o. Ẹ ní màá ti tọ́ ọlá o. Ó tọ̀ wò ní rárí ẹ̀ ní dólosì. Ọlá àkọlé alukuran. Aláàtì kan ti wọlé báyìí. 5,000 naira. Inshallah o. Mr Sunday wọ́n ti fún wa ní 5,000 ti wọlé. Ẹ àdólosì pẹ̀lú ògo tọlọ́run. Ọ̀rọ̀ àánú yàtọ̀ sọ̀rọ̀ ẹ̀sìn kò papọ̀ mọ́ra wọn. Ọ̀gbẹ́ni Lẹ́gbàá, ẹni tí ó bá ti láṣọ rẹ̀ lórí kọ kò ní mọ pàtàkì aṣọ. Ẹni tí ó bá ti sórí rẹ̀ nú ayé rẹ̀ kò ní mọ iye yẹn. Ẹni tó bá jẹ́ pé jàsífà ní wọ̀ kiri, gbogbo aṣọ tó bá ti rí lọ́rùn èèyàn, irú jàsífà bíi tọrùn tiẹ̀ ní ọmọ pé ọmọ ẹni tí ẹ ń pè ń kó máa dùn ni. Mo sọ fún yín ti pẹ́ pé ọmọ ẹwú ní ìwọ̀nrin ni mí. Ẹwú fi lé ẹ̀mí fọ́nà ẹ̀mí ẹwú tí ò ní fàbùjá lè kiri ọmọ ẹnì kọ̀ọ̀kan. Mr Sunday, ẹ kú ìnáwó, ẹ àdólòsí ẹ̀ ní ráre. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ́yìí, tá a bá débi ọ̀rọ̀ ẹ̀sìn òun lágbèkalẹ̀ lọ́tọ̀. Àní àjọ ló fẹ́ ẹ̀sìn wo lẹ̀sìn tẹ́tẹ́ torí ẹ̀dá ìwà lálẹ́ tẹ́ǹdá yẹ́rú. Kírísítẹ́nì ló ní Facebook lẹ́gbàá méjì àrí Ọlọ́run láì mọ́. Facebook kírísítẹ́nì ló kírẹ́tì ẹ̀ kúrò lọ́nláìn. Lẹ́gbàá ìṣẹ̀dá àwọn kírísítẹ́nì ó fi yà jí ọ tó o bá tún WhatsApp. Kírísítẹ́nì ló kírẹ́tì WhatsApp. Lẹ́gbàá tó o bá tún wà TikTok, ìṣẹ̀dá àwọn kírísítẹ́nì ó ní ọ́la, kírísítẹ́nì ló kírẹ́tì TikTok. Bàbá mi Adéyínníyì Rahim, bàbá dáadáa, wọ́n ní lágbàá ọ̀gbàdo èmi náà rí pọ́ síìkì, mo ń worí àtòrí bí apò ọ̀bẹ pẹ̀. Mr Sunday àbúrò ní sẹ́yìn. Bàbá mi Adéníyì ẹ̀ ní parẹ́. Bàbá wa Abdulrahim rè, àwọn mùsùlùmí rẹ̀ rè, àwọn àgbà dáadáa, àwọn tí ẹ lè pìtẹ́ Islam dáadáa. US àti UK àbúrò ní sẹ́yìn. Prince wọ́n ní US àti UK àwọn kírísítẹ́nì àtẹlẹ́bọ lónìí. Kí ló ń kálukú yé wá ń bẹ̀? Kí lè wá? Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ọ̀rọ̀ àánú ọ̀pápọ̀. Ẹnu pé Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel fún wọ́n dẹ̀ ti já yẹn rìn yẹn. Àti tó mọ́sáàsì yẹn tán, àti ohun irin gbogbo mọ́sáàsì ń wàláì. Mr. Ọláwọlé Tèmítọ́pẹ́ 5,000 naira tí náà ti wọlé. Ọláwọlé Tèmítọ́pẹ́ ní ráre. Ọlọ́wọ́ sẹ́yìn lẹ́sùn olóore. Kí ló dé? Lágbàá mọ́tò tó ń kálukú lọ́ra ní Kútọ́nù níbìkan. Mr. Ajala wọ́n náà máa 10,000 iná lọ́wọ́lé yìí o. Akọ́mọláfẹ́ Olúṣẹ́gun 10,000 naira ẹ ní dolosi kẹ́yà yé yín ọlá àkọlé alukurani. Àlẹ́gbàá tí lẹ́gbàá ta lálẹ́ yìí. Ruben Olúṣẹ́gun 10,000 naira ẹ adolosi ọlọ́wọ́ sẹ́yìn lẹ́sùn olóore. Kùránì ní máa ń já àbí asánẹ̀tì ẹnikẹ́ni, ìbá jẹ́ mùsùlùmí, ìbá jẹ́ kìrìsìtẹ́nì. Sọ́ọ̀mù ẹgbẹ́ sùmùràtìlì mùmínì Kéwú tá a kí ò tó nǹkan, àmọ́ yé wa pọ̀. Sẹ́rù wọn lẹ́gbàá lọ́wọ́ àfẹ́sì nínú ọ̀rọ̀. Ìwọ tó ń sọ̀rọ̀ bí ẹni tó ju ẹ̀yẹ náà sẹ́nu yìí, tó ń sọ̀rọ̀ tó kókó ẹnu. Kéwú wá pé wá ó pé wá o, bàbá rẹ lọ́kọ̀ wá. Kéwú wá pé wá ó pé wá o, àfa rẹ ló kọ́ wa. Àwa ọmọ ẹja lè rí o, ẹni ẹ bá rí ẹ mú. Àwa ọmọ ẹsẹ̀ kárí o, ẹni ẹ bá rí ẹ mú. Kéwú wá pé wá ó pé wá o, ẹni rẹ ló kọ́ wa. 50,000 kama tó rè. Ah, ó dùn mí kí ni yóò gbó kọ́ wá o. Ẹnìkan tó ti fún wa ní 50,000 naira, owó 50,000 pẹ̀lú ògo tọ́lọ́hún. Ọlọ́run ní fara níyì o. Mo sáré transfer region card. Ọlọ́run ti mọ̀ yín, ẹ ní fòsì lu ayé yín. Ọlá àpọ́nlá alukuriani, ìbùkún Ọlọ́run máa wọṣẹ́ yín, ìbùkún Ọlọ́run yóò máa wọṣẹ́ yín. Ọlá àbọ́lọ̀ ń ṣe tó nú ọlá rẹ̀, ọlá àbọ́lọ̀ ń ṣe tó, ọlá àbọ́lọ̀ ń ṣe tó. Mr. Ọládìran Adémídùn, owó 5,000 naira. Ẹ ní kẹ́ntì ọ̀dánú ayé ọlá àpọ́nlá alukurani. Adémídùn Ọládìran, 5,000 owó yín ti wọlé. Lẹ́gbàá ẹ bá mi sí àpúrógàmù kọ́ dọ́dọ̀ lẹ́gbàá. Wọ́n bẹ̀ mí wò ńjọ́ kan, wàá mọ̀ pa àfa àtọ́lọ́ ń bá ṣayé ẹ̀ níní. Ọlọ́run káwọn olórí rẹ̀ tì mí. Ìyàwó ọmọ bíbí inú mi ò tún kó ọmọ lọ́la. Adémi, Mr. Adémi, àwọn ẹ̀ sẹ́ni 50,000. Mrs. Adémi, Queen Adémi, Queen Adémi, Allahu Akbar. Àbúrò ní sẹ́yìn ìyá wa. Ẹ ní rárí ẹ ní kan tí ọ̀dà. Ẹ mọ̀ nímọ̀ níní, ẹ mọ̀ gàmọ́ gíga. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá abọ́lọ́run ṣètò. Queen Adémi, 50,000 wọ́n ti wọlé. Bóyá ní láàrin gbogbo owó ogi. Mr. Ṣẹ́gun Ọláyọ̀, àbúrò ní sẹ́yìn, ẹ ní dẹ́ni àná ọlákùnrin alukurani. Ọlọ́run gẹ́gẹ́ tó dá wa kò dìfáìdì ìkẹ́ rẹ̀ láàrin wa. Òjò kan náà ní rọ̀ fún mùsùlùmí, òjò náà ní kìrìsìtẹ́nì ó mú un bẹ̀, òun ló ń ṣẹ̀ṣẹ̀ ó mú un bẹ̀. Kí ni wèrè tó rọ́ọ̀lù yìí gẹ́? Gbogbo ẹ̀ tọ́lọ́wọ́ bá ti kó olóríire yẹn tì ká mọ̀ pàtàkì olóríire. Okay. Mercy, àwọn ẹsẹ̀ ní 50,000. Gbogbo wọn lọ́wọ́ bá ń ṣe dáadáa fún. Ọlọ́wọ́ ọba mi ti mọ̀ yín, ó rí yín jù mí lọ, ọmọ tó kànú ọ̀rọ̀ yín. Julian Ọládìrẹ, àwọn ẹsẹ̀ ní 5,000. Àdúpẹ́ páàyè ọpẹ́ ti yọ o, àdúpẹ́ páàyè ọpẹ́ ti yọ níbi àbá àṣẹ mímọ̀dé. Mr. Olúmídé Ògúndélé, owó 50,000 naira. Olúmídé Ògúndélé, owó 50,000, owó yìí ti wọlé. Ẹ ní padà dolòsì, ẹ àtọrọjẹ ní ráre lẹ́gbàá.
Ìbànújẹ́ dé bá lẹ́gbàá. Lẹ́gbàá ò ní ìkópa gíga báyìí. Lẹ́gbàá ó fẹ́ ní ìkópa gíga o. Ìwọ máa wo rẹ, ó gbúrò kòrónà tuntun ó rí tó fún mi kọ́kọ́. Ẹni bá bínú wa kò ní ṣe nǹkan rẹ̀. Ẹni bá gbé bí owó kò lè lówó. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ̀gbọ́rọ̀ yíyẹ̀wò. Ẹni bá bínú àwa kò ní ṣe nǹkan rẹ̀. Mo sọ fún yín, mo ní lóṣù iná lọ́lọ́wọ́ kàmọ́sáàsì inshallah. Mr. Olumide 50,000 tí wọ́n náà ti wọlé. 50,000 Olumide ti wọlé. Lẹ́gbàá àyà tó sọ yí pé tí Kìrìsìtẹ́nì bá kúnyẹ̀ lọ́wọ́ pẹ̀lú mọ́sáàsì kò ní ládàá, mo fẹ́ kó o mú jáde. Ẹ̀yin alábòsí ìkà yìí, ìkà yìí, ẹ̀ ń gba mọ́sáàsì wá láti Ghana, ẹ̀ ń gba kànga wá. Ṣé gbogbo wọn mùsùlùmí? Àwọn kọ́mpì tí wọ́n ti ń kó kànga fún yín, ṣé kọ́mpì mùsùlùmí ni? Mr. Ajibade, owó 2,000 naira ọlọ́wọ́ bá ń fi fún yín ní 200 million. Ọlá àpẹẹrẹ alukurian kò ní tẹ́lọ́wọ́ yín, ká tẹ́lápọ̀ yín. Ọlọ́wọ́ san, ọlọ́wọ́ dá padà. Ẹ bá ń sọ fún lẹ́gbàá pé Kìrìsìtẹ́nì ló kírẹ́ẹ̀tì Facebook o. Kí lẹ́gbàá ó tètè japa ní Facebook o. Àtọ́rù rẹ bẹ́ẹ̀. Kìrìsìtẹ́nì ló ní WhatsApp o. Kí lẹ́gbàá ó japa ní WhatsApp. Àtọ́rù ẹ bẹ́ẹ̀. Kìrìsìtẹ́nì ló ní TikTok. Ẹ jápa dànù. Ṣé mo sọ fún yín pé ẹ̀sìn Islam yìí ṣẹ̀sìn ọ̀la ni? Ṣé mo sọ fún yín pé Islam ọ̀dà ni? Àní Muyideen di Islam, ó di mùsùlùmí, alihamdulilayi. Àmọ́ ẹ lọ kọ́ lẹ́sìn, instead kẹ́ ẹ kọ́ lẹ́sìn, ẹ tó ń tì síta wípé kọ́ máa ba ìjọmọlúwàbí ẹnìkan jẹ́. Kí lolúwa sọ fún wa pẹ̀lú ẹ tí bá ń ba ìjọmọlúwàbí ọmọlàkejì ẹ jẹ́? Àbí ayé yín fẹ́ bàjẹ́ ni? Ìwọ ọlẹ́gbàá wa bóde, òun ṣépè fọmọ ọlọ́mọ, òun ṣépè fún Yàyà Gàmbàrí. Gbogbo èpè tí wọ́n ọlẹ́gbàá sẹ́lẹ̀ Yàyà Gàmbàrí yóò dà lérí ẹ, yóò dà lérí ọmọ ẹ.